Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èèyàn ó jiyàn pé kò ṣeé ṣe láéláé, irọ́ ni, àfi téèyàn bá fojú ara rẹ̀ tó. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn tòní, torí pé àwọn ohun tó yani lẹ́nu lágbọ́ o nínú ètò tòní. Àwọn ohun tó yani lẹ́nu tí wọ́n bá sọ pé ìṣẹ̀lẹ̀ ńlá, ohun tí mo fẹ́ mú wá yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ni. Àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé tí a ò bá gbọ́ látẹnu ọlọ́rọ̀ tàbí tá a fojú wa wò ó, tí wọ́n bá sọ létí wa sọ pé rọ́ ni. Ẹ bá mi ké sí alára, ẹ ké sí ajérò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ètò ìṣẹ̀lẹ̀ ńlá ti dìde o, ó ti bọ́ sóde. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, òun náà ni olóòtú ètò tòní, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ọmọ èèyàn abìdí yànyàn, àṣẹ lábẹ́ dúníyà kan náà tí a wà yìí, àṣẹ lábẹ́ sánmọ̀, àṣẹ nǹkan lọ ń bẹ̀. Tó kò dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Òun ni ó fi ojú ọ̀run ṣe ilé o, tó sì ń pàṣẹ ní sánmọ̀ méjèèje, tí àṣẹ rẹ̀ náà múlẹ̀ ní ilẹ̀ méjèèje. Ọlọ́run ni mo dúpẹ́ fún, ẹ jẹ́ a jọ dúpẹ́ fọlọ́run, torí kò tí ì jẹ́ káyé torí tèmi gbé dígà àti ṣọ́fẹ̀ kí wọ́n kọlẹ̀ gbé mi gbé. Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Tó mi ò mọ bí tí mo ti lè bẹ̀rẹ̀. Nǹkan ń lọ ní abẹ́ ọ̀run. Àwọn èèyàn ń wá àrísìkí, àwọn èèyàn ń wá owó, àwọn èèyàn ń wá òkìkí nítorí pé wọ́n fẹ́ jẹ́ èèyàn. Ọ̀rọ̀ kàyéfì lọ̀rọ̀ tí mo mú wá lónìí, ọ̀rọ̀ tó jẹ́ pé bẹ́yìn náà bá gbọ́. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo mú ọ̀rọ̀ arábìnrin kan wá tí ń pariwo fún gbogbo àwọn èèyàn pé ìyá tó bí òun, omi ara èèyàn ní fi ń ṣe oúnjẹ. Ṣé ẹ gbàgbé? Tó sì sọ pé gbogbo ẹni tó bá jẹ oúnjẹ náà, ó ní gbogbo wọn pátá ni wọn kì í ní àrísìkí mọ́, torí pé gbogbo àrísìkí wọn ti lọ sọ́dọ̀ ìyá òun. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wò ó, ẹ lọ́ọ́ wò ó. Àmọ́ ìta fẹ́ mú wá lónìí, tí wọ́n bá sọ pé kọ̀ǹfàmù ní gbàgbé òṣì, bẹ́ẹ̀ ni kọ̀ǹfàmù ni o. Àwọn wo ni wọ́n ń fún wọn láwọn omi òkú yìí? Báwo ni wọ́n ṣe ń gbà á? Níbo ni wọ́n ti ń gbà á? Kí ni wọ́n ń fi ṣe? Wọ́n fi ṣògùn arísìkì ni.
Báwo ni wọ́n ṣe wá ń fún àwọn èèyàn lò? Àwọn tí wọ́n ṣiṣẹ́ ní mọ́ṣúárì sọ pé àwọn èèyàn a máa wá bá àwọn, wọn a máa romi tí wọ́n fi wẹ òkú, wọn a máa ra omi tí ń sun lára òkú, wọn a máa fi sí oúnjẹ fún àwọn èèyàn jẹ, àwọn tí wọ́n ń tó oúnjẹ. Àwọn obìnrin a máa fi fọ ojú abẹ́ wọn láwọn tó bá jẹ́ olóṣó tààrà. Àwọn ẹlòmíà sì máa fi ṣoògùn òkìkí. Kódà àwọn pásítọ̀ àtàwọn àfáà, wọn a máa wá gbomi lọ́wọ́ àwọn káwọn ayé lè máa pariwo wọn, kíjọ wọn sì lè máa kún. Arákùnrin kan, òun ló máa ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì, òun ló sọ ọ̀rọ̀ yìí. Ó sọ kọjá bí mo ti rò. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn èèyàn máa ń wá, kódà wọn a tún máa gbà lára ẹran ara èèyàn, wọn a máa gbódìndí òkú lọ́ngbà míì pàápàá tí wọn a máa lò ó. Ṣé torí ayé kan ṣo tá a wà yìí? Ṣé torí owó, torí ká lè jẹ́ èèyàn? Ṣé torí káwa náà ò lè dẹni pàtàkì láwùjọ? A ò rántí mọ́ páwọn tí wọ́n dòkú yẹn, púpọ̀ nínú wọn náà ti dèèyàn pàtàkì láwùjọ gbẹ̀yìngbẹ̀yìn. Kí ni wàá gbẹ̀yìn wọn? Omi ara wọn là ń gbà yìí o, tí wọn ò lè lanu sọ̀rọ̀ mọ́ pé má gbomi lára wọn. Mọ́ṣúárì ló gbẹ̀yìn ẹ̀ tí wọn ò lè sọ̀rọ̀ pé ẹ gbé mi lọ nú ilé padà. Púpọ̀ nínú wọn ló mà kọ́lé ńláńlá. Òkú wọn ló di tí wọ́n lò fi ṣoògùn òkìkí. Ògùn wọn ló di táwọn èèyàn tí wọ́n fi ń sóúnjẹ fún wọn. Ìwọ tó wá ń ṣerú rẹ̀, àjogún fátólóhùn ò ní kú mọ́, onífà ìbá má kú, ìwà rógún ẹ̀jẹ̀. Ẹ jẹ́ àwọn ètò tòní káwa náà fi ṣàríkọ́gbọ́n o. Gbogbo ẹni tí ń sọ pé dandan sẹ́ẹ̀ àfi kóun ó lé ayé bá, àfi kóun jẹ èèyàn kóun tó jẹ́ èèyàn, ẹ wá jẹ́ kó wo fídíò tèmi kó fi ṣàríkọ́gbọ́n. Gbogbo ẹni tó nígbàgbọ́ pàfi tó ń bá gba ẹ̀jẹ̀ lára àwọn èèyàn bíi tó ṣẹlẹ̀ nínú Hilton Hotel and Towers nílé Ifẹ̀ tí wọ́n pa Timothy síbẹ̀ tí wọ́n sì gbẹ̀jẹ̀ lára rẹ̀. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀, ẹ sọ fúnrú wọn pé kí wọ́n wá wo fídíò tèmi. Ṣáyé kan tá a wà yìí kì í ṣàwá lọ, ọmọ aráyé ló sọ lé ayé dà wá lọ. Àwọn èèyàn tí wọ́n kú tẹ̀yìn ń gbomi lára wọn, tẹ̀ ń gbẹrun ara wọn yìí, wọ́n bá má kú ní ẹ̀yà rírú ẹ̀ ṣe. Ní tí ó padà gbẹ̀yìn ẹ̀yìn náà nù, àbẹ́ ẹ̀ mọ̀ ni. Ọmọ ẹ̀dẹ́ èèyàn a jẹ́ ẹ̀dá kan tí kì í rorí, a jẹ́ ẹ̀dá kan tí kì í bẹ̀rù. A ti gbàgbé pé ibìkan wà táwa náà lọ. Ẹ jẹ́ á padà gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí ní pápápá, ká lọ́ọ́ gbọ́ bó ṣe táṣìírí, bó ti ṣe jẹ́ gan-an, bí ṣùṣe bẹ́ẹ̀ o, àti bí ṣùṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ẹ̀. Mò ń padà bọ̀, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
You are there the way that your mother born you. You are there, you no wear any cloth, no pants.
That's how you, The way you came, that's how
The way you came, that is how you go. Yeah. So in the mortuary there, you have a lot of things that sometimes you used to do work, but in the night you can't sleep because what you are doing, some people used to come and attack you. Last I get some mortuary man in the Korle Gonno side, one part of the body is paralyzed. Yeah, one part of the body is paralyzed because he that why I say in the mortuary they have good way and bad way. It depends the way that you follow, and you will know how to do your things. So the man used to do some few things in the mortuary. He used to give some people dead body water to go and do some things. So last time the man called me to come and meet him in the house. When I went, I see the man. I see that one side of the body is paralyzed. He can't do anything. He can't work again. He can't do any job again. That is why I'm trying to advise people that you have to check what you are doing once you are living your life. You have to follow the right way, because If I'm here today, I have plenty of my friends who are dead today. Plenty of them because they follow the wrong way of the mortuary work. In the mortuary, there's money anywhere. Water, dead body is money. Teeth, dead body is money. Everything is money. But if you are not ready spiritually, the thing will come back against you.
When you say it's money, what do you mean?
When I say it's money, it means that all the hair of human being, the water of dead body, people are using it to do some practical spiritual power. That is how they get my money. Some women are taking the dead body water to practice on it, and they will use and cook food to people. You see that people will come and be eating the food. The woman will be talking anyhow, be insulting people. The food, it will not be good, and the person will wash his plate by himself. The woman will be insulting everybody, and by then you will see be buying the food. You see, that is how the power of the dead body water used to work.
So you mean they use the dead body water to cook?
Yeah, they practice on it.
But so when we drink such water, it doesn't have any effect?
That
doesn't affect our health?
It will not affect your health, but it will draw your spirit from the woman. Once you eat Yeah, once you eat the woman food, it means that every day that you pass the place, you eat the woman food.
To draw you your spirit.
That is how the thing used to attract people. You see that you can't pass the place without eating there. You feel like something is disturbing you until you eat the food. The woman, she will be insulting you, talking to you anyhow. By then, people will be lining up and see eating the food. The same thing like those girls who are selling themselves, those prostitute girls. Them too used to come and collect dead body water, practice on it. They will use and wash them my private part. When they will come out in the night like this, all the boys who meet the girl will like to sleep with the girl. And if you sleep with the girl, you will start to see that in your spirit, in your dream, things are starting to go on. There are few, few things who are happening. You see,
that means the girl has drawn your.
Yeah, that is what
So you know, all those, when the girls do that, to gain what?
You know,
to gain favor from men or what?
No, it's not to gain favor for men, but you know, all those people are doing that, they belong in something. They are not ordinary human beings. You're occultic. Because last time, you know, people who are coming to sleep with dead body in the mortuary, they are not ordinary people. This is the ritual they are coming to do. You see, when somebody is coming to do ritual, it means that the person is not an ordinary person. He's not doing the ordinary something again. The person is not really somebody like me and you. Because sleep with dead body, you have to be, I don't know how to say it, you have to be very, you know, it's the ritual.
No, so I come. How do they even approach you?
Thank you very much. You see, before you come, you will see the person park his car from the other side of the road, and the person comot his shoe, comot his cap, keep inside the car. He will use empty leg enter the mortuary. So the last time the person, the one who met me, he tell me that, "My friend, how are you? I'm the friend of your boss. You know that I came, I want to see something here, oh, this and this and that." And when the person go inside, he was talking to me. I tell the person that you can't go inside just like that because I'm working here, or you have to tell me what you want. He said, "Oh, don't worry. Your boss is my friend. Anything you want to do, he will call you, he will tell you that you should not disturb me. And you will see that your boss will call you and will tell you that my friend is coming there, don't disturb my friend. You see, those type of people, they are not ordinary people. You can't pursue them in the mortuary, because if you are trying to do that, you want to pursue him in the mortuary, he will put you in a lot of trouble, because You can lose your job.
you can lose your job.
He's your boss friend. You can call your boss and tell that, "Ah, this your boy is a very," something like that. You see that your boss will say that, "Okay, you are not working here again, because you are trying to see clear in something." You know, those people, they are not ordinary people. They belong in something somewhere. So that is why what they are doing, they don't mind whatever things that they are doing. If today I'm here as a mortuary man to tell you that, it means that I see a lot of things. That is why I want some people to see about that and they know how they will try to stop that.
Yeah, have you have any experience apart from that man who came? Do women too come?
You know, women are coming. Some people who used to come in the mortuary collect some dead body water, they come in the mortuary like ordinary people, but I used to see them outside like they claim themselves pastors. So we don't call them pastors because we don't see them as a pastor. Me, I don't see them as a pastors. Last time, the one who came, I wanted to go to his church. It was on Sunday morning. When I start to come in the church inside, the man see me from far place. He come approach to me and call me, tell me that, "My friend, you know that we know ourselves together, so don't come and disturb our, don't come and spoil our this thing in the church here. Don't come our church." So the guy really sacked me in the church. Say make I should not come and disturb them this thing in my church.
Why? Because in the mortuary, when they used to come in the mortuary, they are dressing like ordinary people, but outside, when they collect everything that they want to collect, they will go outside and claim that they are pastors, they are this and this, they are that and that. Because I don't see them as a pastors. That is why.
Do you know any popular pastor that has approached you before, or any of your mortuary friends that I need a dead body water to do my things?
You see, all those people, if they want to come on and collect the dead body water, they will not just see you and approach you, because they know that there's not everybody who we agree to give them the dead body water. Because once you take some dead body water and give somebody, if you are not strong spiritually, the thing can come back against you, because you are the one that did that. The person give the person dead body water. You see, like those people used to collect teeth, dead body teeth. If you go and comot some dead body teeth and go and sell it somewhere, the person's spirit will follow you anywhere you are going. Even the thing will keep how many years ago, even the thing will keep 100 years, but one day, by all means, the person, the spirit will attend to you, because you are doing something with a spiritual thing. Yeah, somebody who die, you will go and comot the teeth to go and sell. Even in your dream, you will not have peace.
If I go to a church that the pastor uses those things to, I mean, invite members to the church, so that it will attract members to the church, how will I know?
You see, you will not know it just like that, because you have to get your spiritual power. When you are spiritual, the spiritual control the physics. And when you are spiritual, you will be able to know the difference with the light and the darkness. You see, one of the advantage of the spiritual. As I'm here now, if I see a good pastor, I will know. If I see a fake pastor, I will know. Because the spirit of the good pastor is pure. You see, there's a light inside a good pastor. When you be talking, you will see that something's lighting is coming out from him. But when somebody who don't have the light of God in him, if no matter what you will say, no matter how much you will share, give people, you will see that the person don't have the light on him. That is why sometimes some people used to, some pastor can talk till 6 o'clock, till 6 o'clock in the night. People will be here listening because there is a light on him. People want to listen, to hear the light who is coming from him. That is why people are here listening. But if you come now, you are talking and you don't have the light on you, you don't have the direction of the Spirit of God in you, nobody will listen on you. Even that you use your juju to do things, one day the thing will spoil. Because it's not the truth, it's not the truth, it's not the real way, it's not the thing that you're supposed to do to get what you have. That is one of the things.
Let's come to your personal life. Are you married?
No, I'm not married.
Do you have a girlfriend?
I can't say girlfriend.
Ha! Ọ̀rọ̀ ńlá nínú ìṣẹ̀lẹ̀ ńlá. Ó ní àwọn èèyàn pàápàá débi ó tún burú débi pé ó ní wọ́n á máa ká eyín òkú. Tókù bá kú, wọ́n á tún ká eyín ẹnu ẹ̀, wọ́n á tún lọ lò ó. Báwo làwọn ẹni ṣe ronú kan gbogbo àwọn iṣẹ́ láabi iná? Kò yé mi. Ṣé wọ́n ń kàwé kan ni? Ẹnìkan ní kọ́ wọn ni, àbí báwo? Kò yé mi. Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ṣe kan owó, ẹ̀jẹ̀ èèyàn ó ṣe kan owó, omi tí ń sun lára òkú ó ṣe ń dowó fáwọn kan, ó ṣe ń kí ni yìí kọjá làákàyè tèmi. Ẹ̀rí pọ̀rọ̀ ńlá ni. Ha! Ẹ̀dá ò dẹ̀ bẹ̀rù ẹ̀dá ẹgbẹ́ yín. Wọn á yọjú òkú méjèèjì, wọn á yẹsẹ̀, wọn á yọ àsákàrí, wọn á kí lẹ fẹ́ fi ṣe? Mo fọlọ́run búra, èṣù ní fún wọn láwọn owó yìí. Èṣù ò sì ní fúnni ní ẹdìyẹ kó má gbòdìndín màálù lọ́wọ́ ẹni. Gbogbo ẹ̀ náà ló máa ń padà lẹ́yìn fún wọn. Gbogbo ẹ̀ ló máa ń ní repercussion. Gbogbo ṣògùn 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 owó ṣògùn owó, a ti gbọ́tọ̀ wọn, kí ló gbẹ̀yìn wọn? Èyí tó yìnbọn jẹ, èyí tó gbókú bí ajá, èyí tó kúkú mọ́tò, oríṣiríṣi ó lójú ìtòfọwọ́rọ̀ rí kú nù wọn. Èyí tó wá burú jù ni pé Gbogbo aburú tí wọ́n ń ṣe yìí, àṣírí wọn wọ́n bá tú náà, má ṣe o. Gbogbo àwa tá à ń jẹun ní búkà, ẹ rí àtọ̀sẹ̀ tó kọjá ni mo ti bẹ̀rẹ̀. Ọmọbìnrin kan ló jáde lọ́sẹ̀ tó kọjá ló wá sọ tìyá ẹ̀. Confam la tún gbọ́ látẹnu mọ́ṣúárì attendant yìí, ẹnì tó jẹ́ pé mọ́ṣúárì lòun ti ń ṣiṣẹ́. Gbogbo tútọ́ máa ń wá pa fáwọn ní mọ́ṣúárì lẹ̀ ń gbọ́ yìí. Wọ́n ti ń wá gbomi tí ń sun lára òkú lọ́wọ́ àwọn mẹ́lòmíì tí wá gbarun orí òkú, ọwọ́ òkú, eyín ẹnu òkú. Nítorí pé a fẹ́ jẹ́yàn. Ẹlòmíì á mú ẹ̀dá ẹgbẹ́ á pa. Ẹlòmíì bá tiẹ̀ ra buké, owó gidi ni fún un. Ẹlòmíì àgbàlaboyún. Ṣé torí ayé yìí? Ṣé torí ká lè jẹ́yàn? Bó la fọlọ́hún sí? Timothy bá kú ẹ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ṣé bí nítorí pé a fẹ́ jẹ́yàn, a fẹ́ lówó iná ni wọ́n ṣe rẹ́ni ẹlẹ́ni lọ́rùn àpàpàǹdodo, lọ́rùn àrímábọ̀. Ìdánwò kóhùn lè lágbèéga lẹ́nu iṣẹ́ ló lọ ṣe kó tó bá kú pàdé lójijì. Ẹ wo bọ́n ṣe ṣòkú ẹ̀, wọ́n kàn rí mọ́lẹ̀, wọ́n padà lọ wúyọ, wọ́n tún padà. Àwọn tó dẹ̀ ṣe léyìí, níbo ni wọ́n fi ẹ̀rí ọkàn sí? Ní tí wọ́n lọ gbà lọ́wọ́ mọ́ṣúárì attendant yìí o, bí wọn ò bá láǹfààní láti gbàrú ẹ̀, wọ́n rẹ́dì láti pa odindi èèyàn láti mú un tí wọ́n fẹ́ lò lára ẹ̀. Bí ìtàn ṣe fún Timothy, wọ́n pa bí wọ́n ti máa pa, wọ́n sì du ara ẹ̀, wọ́n yọ ẹ̀jẹ̀ tó fẹ́ gbà, wọ́n gba ẹ̀jẹ̀ jáde. Ẹdún ṣé ẹ̀rù kì í ba ẹ̀rù kì í ba ẹ̀dá èèyàn ni pé ẹ̀dá èèyàn ẹgbẹ́ mi mà rèé. Ṣẹ̀dá kì í bẹ̀rù ọjọ́ kan tí wọ́n máa di òun ní pàpàǹkókó láṣọ tó jẹ́ pé jọ́ kan náà ni wọ́n ra aṣọ náà, ọjọ́ kan ni wọ́n rán, ọjọ́ kan ni wọ́n làbọ̀yàn lọ́rùn, ọjọ́ kan ṣo yẹn náà ni wọ́n gbẹ́ ilẹ̀ tí wọ́n kíyàn bọ̀. Níbo la wá wà? Níbo là ń lọ? Kí là ń ṣe tá a bọ́kọ̀? Ẹ̀dẹ́ èèyàn bí ẹgbẹ́ wa, kódà bí tó burú dé, nítorí kẹlòmíì lè jẹ́ èèyàn, a máa lo ọmọ bíbí inú rẹ̀ tó bí. Níbo la wá fọlọ́hún sí? Ṣáà rántí mọ́ pé kéèyàn jẹ́èyàn àbí kó má jẹ́èyàn, ẹnìkan ṣo tí ń jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́lọ́run ẹlẹ́dàá. Ẹni tọ́lọ́run ti wá kọ pé kò ní jẹ́èyàn nù wọn, á ṣetán lábá ya wèrè láyí lórí, àbá àti rírú wọn ni tí wọ́n máa ya wèrè kiri ọjà. Àìmọye olóúnjẹ tó jẹ́ pé ńgbà táburú tó ń ṣe yẹn dé bá ló bẹ̀rẹ̀ sí ní fẹnu ara ẹ̀ kà. Bí irú arábìnrin kan tá a gbọ́rọ̀ ẹ̀ wá ní bí oṣù bíi 6 bíi mélòó sẹ́yìn tó pè wọlé ní prógráàmù kan ní Ìbàdàn, tó ní wọ́n ní kóun lọ jẹ́wọ́. Àìmọye ẹni tó jómi ìṣọwọ́ táwọn èèyàn fi ṣọwọ́ lòun ń lò. Àìmọye ẹni tó jẹ́ pé yóò wẹ̀ sínú nǹkan kan ni omi ìwẹ̀ yẹn ni ó fi ṣóúnjẹ fáwọn èèyàn jẹ. Ṣé ẹ gbọ́ o? Mọ́ṣúárì attendant sọ pé wọ́n á máa wá gbomi òkú lọ́wọ́ àwọn láti fi sí oúnjẹ fáwọn èèyàn jẹ. Ó ní bẹ́ẹ̀ bá ti lè jẹ́ báyìí, ó ní ẹ̀hùn máa mú yàn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀hùn ó dé sára yàn tó jẹ́ pé gbogbo ìgbà ló ń jẹ ní yóò máa wùyàn jẹ. Bí èèyàn ò bá tí ì débẹ̀ báyìí, ara ò ní balẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì wá ni pé kò sí bí onítọ̀hún ṣe lè gbé arísìkì wá sáyé tó, arísìkì ara ẹ̀ ó transfer sọ́dọ̀ ẹni tí ń ti ń jẹun yìí ni. Nítorí owó ayé, nítorí ipò ayé, nítorí ipa fẹ́ jẹ́yàn, nítorí ipa fẹ́ jẹ́ ni ẹni tó ti gba ojúmọ́. Ó dáa, bó bá wá rí bẹ́ẹ̀, ìjọ mélòó ló kù tá a lò láyé? Àbí ọmọ 80 years tó ra kẹ̀kẹ́ tó kọ̀ gbà yí láàárọ̀ sí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé níjẹ at the age of 80 years. Ẹnì tó ti tọ́ ọmọ 40 ọdún, ọmọ 30 ọdún, ọmọ 50 ọdún, ọmọ 80 ọdún tí ń bá wọn ṣògùn owó, ẹ bí léèrè pé bo ni ó ti lò ó, ọdún mélòó gan ni ó fi lò ó? Ṣé báyé tá a wà yìí ṣáwa àlọ́ wa ni? Àwọn kan ti lé bá lánàá tí wọ́n ń lé gidi tààrà. Níbo náà pè sí? By on the 25 of this month, on the 25th of May, a tún pàdé kóòtù pẹ̀lú àwọn Adédoyin lórí ikú ọmọ ọlọ́mọ. Ta ló pa Timothy? Kí náà torí ẹ̀ pa? Kò sí tán torí ẹ̀ pa o, ju pé victim of circumstances fún oògùn owó yìí náà ni Timothy jẹ́. Ṣùgbọ́n ta ló pa ó ní question tó ń bẹ lẹ́nu everybody. Agbọ́nsẹ́, òyìnsẹ́, ojú olóko sì rí kàndùkàndù, kódà tó fi dórí ẹni tó lò tẹ́ẹ̀lì gan, ó lóun ò mọ kankan pa ẹ̀. Ẹ̀gbọ́n, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìṣẹ̀lẹ̀ ńlá rèé o tí mo fẹ́ ká dá sí. Ẹ sáà máa sọ tẹ́ ẹ bá rí sínú comment. Apá kìíní nìyẹn. Apá kejì ìṣẹ̀lẹ̀ ńlá tá a tún mú wá lónìí, tá a tún mú wá lónìí ni pé ẹ̀yin bímọbímọ, ẹ̀yin tẹ́ ẹ̀ máa fi ọmọ yín sí ọ̀dọ̀ àwọn èèyàn láti gbé, ẹ lọ máa gbọ́dọ̀ grandpa, lọ máa gbọ́dọ̀ grandma, ẹ lọ máa gbọ́dọ̀ kinní kan, aburú tó wà ń bẹ̀ pọ̀ ju dáadáa tó wà ń bẹ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ ńlá míì tún rèé o. Bàbá àyà tí ń bọ́mọ ẹ̀ sùn, bàbá àyà ọmọ tó ń bá ọmọ ọmọ ẹ̀ sùn débi kó fún lóyún kìíní, ó fún ní kejì, ó tún ṣẹ́ kẹta, ó ṣẹ́ kẹrin fún un. Kódà wọ́n ṣetán láti fẹ́ra wọn pàápàá káṣírí tó tú. Ọmọ ọmọ bíbí inú ẹ̀ ní o, ẹ̀rí pé ṣẹlẹ̀ lè tún ga. Arákùnrin kan rèé, òun ò ṣògùn owó ń tiẹ̀, a sì mọ̀ bóyá ó ń lo ọmọ náà ni, òkúsẹ́ tó yé wọn a máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ lo ọmọ. Ẹlòmíà máa báyà sùn àti máa bọ́mọ sùn, á lóò fi ṣoògùn àìkú, ẹlòmíà ògùn owó ní fi ṣe. Bàbá kan rèé, ọmọ ọmọ ẹ̀ ń gbé ọ̀dọ̀ ẹ̀, ó sì kọ ọmọ ọmọ ẹ̀ mọ́lẹ̀, ó fún lóyún kìíní, ó ṣẹ́, ó fún lóyún kejì, ó ṣẹ́, ó fún lóyún kẹta, ó ṣẹ́, ó fún lóyún kẹrin, ó ṣẹ́, títí tàṣírí fi tú. Ìṣẹ̀lẹ̀ ńlá kejì rèé o, mò ń bọ̀, ẹ jẹ́ á bá wọn dé Ìbàdàn ní pápápá, ó yá.
Tí ń bọ̀ ní àjọṣepọ̀, tó bá jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan, oyún kọ̀ọ̀kan ló ní lọ́dún kọ̀ọ̀kan, á jẹ́ pé ọdún 5 rèé tán ti ń bọ̀ lájọṣepọ̀. Ọ̀pọ̀.
Mo ti wà ní 16 years, sir.
Láàrin 16 years, ó dẹ̀ wá 17 báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Last year náà wọ́n bẹ̀rẹ̀ ni. Ṣé láàrin last year sọ́dún yìí lọ sẹ́yún márùn-ún, lọ sẹ́yún mẹ́rin. Tún calculate fúnra rẹ̀, ó get it right. Ọdún wo ni bàbá bẹ̀rẹ̀? Ìgbà wo ni bàbá bẹ̀rẹ̀ gangan? Àwọn bọ̀ calculate tó bá get it. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ni máa ní àjọṣepọ̀ gangan?
Ó ti lé lọ́dún 3 báyìí.
Ó ti lé lọ́dún 3.
Bẹ́ẹ̀ni sir.
That means pé ó wà ní 14 years, 14 àbí?
17 years báyìí, 14 years ló wà ńgbà tí bàbá ti ń bọ́ lájọṣepọ̀. Ọ̀ya, ọjọ́ àkọ́kọ́ gangan tó kọ́kọ́ ṣẹlẹ̀, báwo gan ni? Because ọjọ́ àkọ́kọ́ yẹn gangan ló máa matter. Báwo ni bàbá ṣe bẹ̀rẹ̀? Kí ni wọ́n ṣe sọ? Kí ni wọ́n ṣe present ẹ̀? Báwo náà ṣe bẹ̀rẹ̀? Kí ló ṣe result sí tó padà result sí, most especially nígbà tó yẹ pé òrọ́kùnrin rí, tó fi jẹ́ pé àwọn ni wọ́n sọ ẹ́ dọkùnrin? Ha, kábíyèsí, ó rùn lóòótọ́, ó ń ká mi lára, ṣùgbọ́n you need to tell us, báwo ni bàbá ṣe bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ gan? Báwo náà ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Tí wà tí wọ́n nìkan lẹ́ ń gbénu lé ni?
Ìgbà tí mo kọ́kọ́ dọ́dọ̀ wọn, ìyàwó wọn wà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, àwọn àti ìyàwó wọn, ìyàwó wọn ṣà kúrò nílé. Mi ì mọ nǹkan tó fa bí ìyàwó wọn ṣe kúrò nílé. Lẹ́yìn ìgbà yẹn lèmi àti wọn wá bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Even though gan kò yé mi gan sef, mi lè sọ pé báyìí ló ṣe bẹ̀rẹ̀.
O lè ṣàlàyé ọjọ́ àkọ́kọ́ bó ṣe bẹ̀rẹ̀?
Mi ì lè ṣàlàyé.
Báwo ló ṣe wá mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀? Àbáwọn kọ́ ni?
Àwọn ni sà.
Yàrá rẹ ni àbí yàrá wọn àbí sitting room? Mọ̀ ń bọ̀. You cannot tell me that o ò lè ever sọ fún mi. Wàá dẹ̀ try láti sọ ara rẹ kó o má bàa lose sympathy tí gbogbo wa ní fún ẹ, torí pé o ò ṣe rí. Ọjọ́ àkọ́kọ́ ni o ò tó bẹ́ẹ̀ kó sọ fún mi pé o mọ̀ bó ṣe ṣẹlẹ̀. Mi ì ní gbà yẹn fún ẹ. Wọ́n láti sọ fún mi tó mi o lè má rántí gbogbo yòókù. Ọjọ́ àkọ́kọ́ yẹn, o ò tó bẹ́ẹ̀ kó má rántí. Dá mi lóhùn lẹ́rọ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Àwa tá a wà ń bí èso òmùgọ̀, àìsàn dè èèyàn. Kódà tí wọ́n bá fi nǹkan nà ọ́ tó fi ṣẹlẹ̀, ó máa ní point tó fi máa rántí nígbà tó ṣẹlẹ̀. Let me tell you, it's not going to be easy. First time ni, my dear sister, báwo ló ṣe ṣẹlẹ̀ ọjọ́ àkọ́kọ́?
Ní ọjọ́ àkọ́kọ́, mo rántí pé daddy ní kí n lọ bá wọn ra ọtí wá. Ìgbà yẹn, èmi àti àbúrò mi la jọ wà lọ́dọ̀ wọn. Lẹ́yìn ìgbà náà tí mo rọtí dé, wọ́n dà á sínú cup, wọ́n ní kí n mu níbẹ̀. Mo sọ fún wọn pé mi kì í mu ọtí, ṣùgbọ́n daddy mi jẹ́ ẹni tó burú, tó jẹ́ pé nǹkan tí wọ́n bá ní kó ṣe ní ìgbà náà, tí ò bá ṣe, wọ́n máa nà mí. Nínà yẹn ni mo sá fún. Mo mu ọtí náà. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ mu ọtí yẹn, mi ì rántí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́ ńjọ́ náà.
Mr. Ọláwọyìn Badmus.
Yes, sir.
Ǹjẹ́ ẹ bá sọ orúkọ yín fún mi láti ìgbà tá a ti bẹ̀rẹ̀?
No, ẹ bí mi.
Ní ìbí yín rárá?
Yes.
I'm a journalist. Ṣé bọ́mọ yẹn ṣe sọ ló ṣe rí? Is it because ẹ̀yin náà wò pé tẹ́ fẹ́ ṣe ìdọ̀tí, ojú lásán ò ṣeé ṣe, lẹ́ fi kọ́kọ́ mutí, lẹ́rọ òun náà lọ́tí kẹ́ ẹ tó ṣe?
Kò possible, sir.
So.
Ṣe rí sir, mo.
Bàbá mi ò fẹ́ story.
Mi sọ sórí, sir.
Mi ò ní fẹ́, mi ì tẹ́ fẹ́ gbọ́.
Ṣe rí, ẹ̀bẹ̀ ni èmi fẹ́ bẹ̀.
No.
Ṣe rí.
No.
Tó sọ yẹn, ṣe rí nǹkan tó sọ yẹn lọ́kàn rẹ̀, òun gan mọ tó jẹ́rọ́, ọmọ tó jó òótọ́.
No. Ọmọ yìí gan ló fà yín sí tẹ́ fi ṣe.
Mo fi Ọlọ́run Elédùmarè, mo fi ṣe ẹlẹ́rìí, tí n bá parọ́, gbogbo ohun tí mò ń wá láyé mi.
Wọn ò ṣépè lórí rédíò.
Kọ́lọ́run mọ́ gbàbọ̀ mi tó a jẹ́ pé bó ṣe sọ ìlú ṣe.
Ẹ máa ṣépè sínú, ẹ má ṣe síta.
Láti pé mo ra ọtí, mo ní kó mu ọtí, kábíyèsí rẹ̀ Olódùmarè, mi ò lè gbìyà ara mi, kò sí tí mo fẹ́ ṣe.
Bàbá, ọ̀dà, báwo la alákọ̀ọ́kọ́ ṣe ṣẹlẹ̀? Ọmọ yìí ló fà yín wọlé ni pé bàbá, ó yá, ẹja ṣe nǹkan báyìí? Because pẹ̀lú explanation ọmọ yẹn, pẹ̀lú tó bá ní làákàyè, àwọn tó ń gbọ́ wá ní tí wọ́n gbọ́njà wá lọ, wọ́n mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ ẹbí bẹ́ẹ̀ yẹn, wọ́n lè lo irú ọ̀nà tọ́mọ yẹn sọ yẹn.
Ẹ máa gbọ́ sà.
Because kì í ṣe nǹkan ẹ̀hẹ́n tó.
Èmi ò tiẹ̀, kò tiẹ̀ sí nǹkan kan tó jọ pé bóyá mo ní kó lọ
Mr. Ọláwọyìn Badmus, báwo la àkọ́kọ́ ṣe ṣẹlẹ̀?
Ṣe rí ìgbà tó máa ṣẹlẹ̀?
Nígbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa bá ọmọ ọmọ yín lájọṣepọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà. Òun gan ló kọ̀ọ̀sẹ̀ n tó fi kọ̀ọ̀sẹ̀ lélẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn.
Ó wọṣọ burúkú?
No.
Ó fà yín wọlé?
Kò dẹ̀ sínú wípé bóyá a pè èmi rẹ̀ jọ pé bóyá èmi ni mo disvirgin rẹ̀, kò sí ní tó jọ yẹn. Ó ní mo fi sọ wípé mi ò ní láti sọ̀rọ̀.
Wọ́n ti disvirgin ẹ̀kẹ́ tó bá ń bẹ̀.
Sà.
Báwo ló ṣe fa àkọ́kọ́? Òun ti sọ tiẹ̀, afẹ́gbọ́ ti yín.
Ṣe rí nǹkan tó
Mo sọ ma pé àkọ́kọ́ yẹn lọ́dọ̀ gbogbo wàhálà yìí lẹ̀, tákọ́kọ́ yẹn ò bá ṣẹlẹ̀, Èkejì onítẹ̀lé, ìkẹta onítẹ̀lé, ìkẹrin onítẹ̀lé.
Ẹ sá ẹ máa gbọ́ sà. Ṣe rí for the first time tó ṣẹlẹ̀ after a year tó wà lọ́dọ̀ mi.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Mi ò fi léèrè pé pàtó wà lọ, ẹ sọ ara yín o.
Ohun tó, ẹ má bínú, ṣe rí kò sí ohun tó ṣẹlẹ̀ ni wípé èmi wà ọ̀tọ̀ níbi tó ń sùn, ọ̀tọ̀ níbi tèmi ń sùn. Èmi wà lórí bẹ́ẹ̀dì. She came to me, ṣẹ̀gẹ́dì ń sìn, ó pè mí, òun wá bẹ́ẹ̀ mi lórí bẹ́ẹ̀dì ni. Èmi ti sùn níwájú Ọlọ́run àti èèyàn, èmi ti sùn lọ. Ṣe ni mo bá lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi lórí bẹ́ẹ̀dì. Mo ní láti wá bi léèrè pé kí ló dé. Ó lóun lè dá sùn inú pálọ̀. Ń la fi jọ sùn lórí bẹ́ẹ̀dì ìjọ náà. Kò sí nǹkan kan. It was around after 1.
Gbàtẹ́jọ́ sùn lórí bẹ́ẹ̀dì, òun náà lọ náwó sí yín.
Mo ní.
Mr. Ọláwọyìn Badmus.
Èṣù ni.
Ẹ̀yin ni alága ẹgbẹ́ òṣèlú kan ní Ward 8 níjọba àbílẹ̀ Ẹgbẹ́dá.
Èṣù ni, èṣù ni. That first time yẹn náà, òun náà ni wá.
Bàbá.
Yes sir.
Ọjọ́ tó ọmọ ìkọ́kọ́ lórí tó sọ fún yín, báwo lẹ ṣe feel?
Ó bà ọkàn mi jẹ́ púpọ̀ jù. Yẹn náà ni ó fún mi ní kórè tí mo fi sọ fún wípé mo bí léèrè ńjọ́ yẹn, mo ní sórí nǹkan tó dálẹ̀, what are we going to do? Tó sọ fún mi nígbà yẹn, ó ní kí n jẹ́ kí n lọ gbalé fún sí àpáta. Mo ní kò possible nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo dẹ̀ ké sí grandma ẹ̀ nígbà yẹn, mo ní kán wá mú kúrò lọ́dọ̀ mi.
Wípé ẹ ti fún lóyún o, kán wá mú o.
Mo ní kán wá mú kúrò. Mi sọ fún pé olóyún, mo ní kán wá bá mi.
Ẹ sọ fún pé ẹ sọ fún pé lóyún, àbẹ́ ẹ sọ fún pé ẹ ti fún lóyún? Ẹ fẹ́ sọ pé ẹ fún lóyún. Bàbá, èmi kéré sí yín fa, but ok, ta ló kọ́kọ́ mú option ibi tẹ́ ẹ ti lọ sẹ́yìn fún wa? Ẹ̀yin lẹ mọ dókítà yẹn ni àbó ló mọ dókítà yẹn?
Ẹ ó dàbí pé ẹnìkan lójúwe ibẹ̀ fún.
Ẹnìkan ló júwe bẹ̀ fún òun?
Bẹ́ẹ̀ ni.
Òun ló mú yín débẹ̀? Ìwọ ló mú wọn débẹ̀ àbí?
Rárá sà.
Báwo lẹ ṣe débẹ̀?
Ipasẹ̀ èèyàn ni a fi débẹ̀.
Ìwọ ló mẹ́ni yẹn rí?
Mi ì mẹ́ni yẹn rí.
Ta ló wà mẹ́ni yẹn rí?
Daddy ló mọ̀ wọ́n rí. Even though gan mi ì lè rántí ibi tí a ti ṣe alákọ̀ọ́kọ́ yẹn.
But àwọn yòókù ló mọ̀.
Nítorí ibi bẹ́ẹ̀ jìnnà gan.
Bàbá, ṣe é tẹ̀lé débẹ̀?
Àjọ mo tẹ̀lé.
Ta lè sọ fún dókítà pò fún lóyún tẹ́ fẹ́ sẹ́? Ṣe é sọ pé ẹ̀yin ni?
Àná mi sọ fún.
Torí nǹkan ìdọ̀tí ni.
Bẹ́ẹ̀ ni.
But ẹ tún tẹ̀síwájú lẹ́yìn ìgbà yẹn náà.
No, ṣe rí, Ọlọ́run má jẹ́ kí èṣù ojogún.
Mr. Ọláwọyìn Badmus.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA Work Permit Visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Bàbá, Kí ni ká pe grandpa? Ṣé ìríran wò? Ta ló ń parọ́ nu grandpa àti ọmọbìnrin yìí? Ṣó yẹ kíró ilé ìṣẹ̀lẹ̀ rárá rárá láàrin bàbá àti ọmọ ọmọ ẹ̀? Ẹ̀rí pé ṣẹlẹ̀ ńlá ni tèmi. Eléyìí ga jù o. Ẹ jẹ́ àjọ fi ṣàríkọ́gbọ́n o. Àwọn bàbá míì wà tó jẹ́ pé wọ́n máa ń fi ń ṣe oògùn, ẹlòmíà fi ṣoògùn àìkú, bó bá dẹ̀ yá ló máa padà kú. Àbí àwọn ọmọ tí kú, àwọn ọmọ kú tí kú ò gbọdọ̀ pa. Akàndédé rí i pé ẹ má bínú, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, kán bá máa sọ̀rọ̀ sí mi àwọn ọmọ Ọ̀yọ́. So àwọn míì fi ṣoògùn àìkú, wọ́n dẹ̀ máa padà kú náà ni. Ẹlòmíì kẹ̀rẹ́ fi ṣoògùn owó ni. Abọ́mọ tó bínú ara ẹ̀ sùn. Àti ẹ̀wà ní múra mọ́ nílùú yìí, kò tí ẹ̀ wá sí tìjú mọ́ láyé. Ọmọ ọmọ èèyàn ṣe ń wúyàn láyé, báwo ni ìbá ṣe rí? Ọmọ tọmọ èèyàn bí, tí ìyá ẹ̀ bá gbọ́, kí ni ká pè é? Tírú bàbá yìí ti ti kékeré bá yí ọmọbìnrin yìí jẹ́, ọmọ 17 years, kò ṣẹ́yún fún lẹ́ẹ̀mẹrin. Báwo ni búńbùrú ọmọ bẹ́ẹ̀ ṣe fẹ́ rí jàre láàrin ọdún 3? Afrẹ́jọ̀ foyún kan pàyà. Ẹ̀rí pé ṣẹlẹ̀ ńlá ni. Àfi kélédùmarè ó gbani. Lórí advert tá a ṣe lórí ọ̀rọ̀ Divine Travels, etí mi ti kún, ọ̀pọ̀lọpọ̀ sì ń pè mí. Èmi kọ́ ni Divine Travels, èmi kọ́ ni mo ní, èmi ò ṣe travel agent. Ẹni ṣe travel agency, ẹ pè é, ẹ pè Jídé Ìgè, Mr Ìgè, òun ló ní Divine Travels. Wọ́n gbéṣẹ́ fún iléeṣẹ́ tiwa ni pé káwa bá wọn polówó. Mi ò mọ nǹkan kan nípa tó ń ṣe. Kò ní lẹ́yìn lágbára Ọlọ́run. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn ò mọ̀ ń pa ẹ̀. Nọ́mbà wọn ni mi ṣe ń fẹ́nikẹ́ni ní nọ́mbà. Ẹ pè nọ́mbà wọn direct, ẹ bá wọn sọ̀rọ̀ direct. Tẹ́ bá rí pé nǹkan sọ tẹ́ yín lọ́rùn, tẹ́ bá jẹ́ pé nǹkan ẹjọ́ fẹ́ ṣe ó tẹ́ yín lọ́rùn, ẹ jọ sọ̀rọ̀, ẹ jọ conclude, ẹ sanwó fúnra yín, ẹ má jẹ́ káwa gbọ́. Jọ engineer, bá mi display nọ́mbà Mr. Jídé Ìgè tó ní Divine Travels, bá mi display ẹ̀ síta. Ọ̀pọ̀lọpọ̀ tí ń pè mí, ẹ báwo náà ṣe jẹ́ authentic sí? Mi ò mọ nǹkan kan pa authenticity wọn, àmọ́ mo rí kinní kan, mo rí bíi físà mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà tó ti bá àwọn èèyàn ṣe. Mo rí i, wọ́n fi hàn mí, mo rí i, mo dẹ̀ confirm pé ó jẹ́ new, torí pé àwọn ènìyàn travel lóòótọ́. Mi ò mọ nǹkan kan pa báwo náà ṣe ṣe, mi mọ nǹkan kan pa kí náà ṣe. Èmi kọ́ ni Divine Travels, èmi kọ́ ni mò ń ṣe. Kẹ́nikẹ́ni má pè mí títorí pé ẹ òun fẹ́ lọ lóyìnbó àbó òun fẹ́ gbọ́mọ òun wọlé àbí kinní kan. Ẹ pé Jídé Ìgè tó ní Divine Travels fúnra ara ẹ̀. Nọ́mbà ẹ̀ lẹ́ ń wò lójú wòran yẹn. Ẹ má pè mí mọ́lé lórí. That is that about that. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Jídé Ìgè fúnra ẹ̀ tó ní oníkẹ́ máa pè. Ẹ ṣeun. Tó àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tòní lẹ̀ ń gbọ́ yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tòní òun la fi sójú wòran yìí. Àti kíní o àti kejì, èwo ló ṣe é gbọ́ sétí ń bẹ̀? Èwo ló bá ọmọlúàbí Yorùbá mú ń bẹ̀? Èwo ni ó dáa kí wọ́n ná bọ́mọ Yorùbá ń bẹ̀? Ṣé ẹ̀ tiẹ̀ rí kejì tá a wò yìí? Kò bá àṣà àti ṣe Yorùbá mu rárá kí bàbá máa bọ́mọ ẹ̀sùn tàbí kó máa bọ́mọ mú ẹ̀sùn. Ṣó ṣe é gbọ́ sétí? Ló yẹ jẹ́ pé a gbọ́dọ̀ jìnnà sí àṣà àti ṣe Yorùbá.
Agbẹ́ arábìnrin kan wá ń jọ́ kan, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n wà nínú stúdíò wa yìí. Stúdíò wa náà ti ń bá wa ṣe prógráàmù sí. À ń pè wọ́n ní Ìyá Àṣà. Ṣé ẹ gbàgbé? Àwọn ni wọ́n ní Gbàgede Àṣà TV. Mo sọ fún wa gbà kan pé wọ́n máa ń ṣe program sínú channel yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò kí ń wò ó, ọ̀pọ̀lọpọ̀ ò nífẹ̀ẹ́ sí àṣà àti ṣe. Ara àwọn nǹkan tó dẹ̀ máa máa gbọ́ rèé tó máa change ìgbésí ayé wa, tó máa jẹ́ ká mọ tí wọ́n pè ní moral decadence. Kí ni Yorùbá, kí ni ó yẹ ká máa ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ìyí tí bàbá ìṣe ìṣó ṣe é gbọ́ sétí, ṣó ṣe é rí lójú, ṣó bá ṣa Yorùbá mu? Kódà ó dá mi lójú pé ẹ̀sìn pàápàá, àwọn ẹ̀sìn kọ́ ọ. Èmi ò rò pé Bíbélì gbà wọlé kí bàbá máa bọ́ ọmọ ẹ̀sùn tàbí kó máa bọ́ ọmọ ọmọ ẹ̀sùn. Mi ò rò pé kò sínú Quran. Islam against ẹ̀ kí bàbá máa bọ́ ọmọ ẹ̀sùn tàbí kó máa bọ́ ọmọ ọmọ ẹ̀sùn. Ṣó ṣe é gbọ́ ìta àwòtán yìí ló yẹ jẹ́ pé ẹ máa lọ wo, mo máa sọ wo, ẹ lọ wo gbàgede àṣà. Ẹ sá tẹ Ìyá Gbàgede Àṣà TV, Yèyé Gbàgede Àṣà TV. Ẹ ṣá lọ Yèyé Gbàgede Àṣà TV. Wọ́n kọ Yèyé Gbàgede yẹn papọ̀, ìyá Yèyé Gbàgede Àṣà yẹn, wọ́n wá kọ TV síwájú. Ẹ ṣá lọ search fún ẹ. Ti ẹ̀yin tí ẹ ti subscribe síbẹ̀, ẹ ṣeun. Ó dẹ̀ dá mi lójú pé ẹ̀yin náà máa rí n tẹ́ ń wò, ẹ máa rí pé àwọn táwọn yìí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Wọ́n sì fi fídíò síta lọ́sẹ̀ tó kọjá yìí. Kílẹ̀ lẹ́nìí náà nìsín, wọ́n tún ti fi kan síta. Ẹ já lọ máa wo àwọn channel yẹn, a máa rí ẹ̀kọ́, a máa rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀. Kí ni Yorùbá? Kí ni ìṣe Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ò mọ tó ń pè láṣà Yorùbá mọ́. Kódà kò lè dáṣọ Yorùbá. Àfi "What is your name?" My mom say. Ẹbí léèrè pé ó káàárọ̀ o, kò lè mọ tó fi dá yín lóhùn. Wọ́n sọ Yorùbá nulẹ̀ wọn. Junior come, junior go, ọ̀nà dẹ̀ sọ́ọ̀sì kò sí wá wá gbà jẹun jókòó, kò sí ẹ̀ mọ́. Òǹkà Yorùbá, ẹbí professor léèrè kí ló ń pè ní sẹ́rẹ́ ìrẹ́lẹ̀ ẹ̀rẹ́ náà, igbe òbíbí òkúdù agẹmọ ògún ọ̀wàrà ọ̀wẹ̀rẹ̀ gbẹlú ọ̀pẹ wọn ọmọ oṣù méjèèjì la mo kà yẹn, ẹlòmíì ò gbọ́ rí. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Irú àwọn programs yìí láti máa gbọ́. Ẹ ṣe lèmi rò pé bóyá ọmọ Yorùbá tó ń wò mí, bóyá gbogbo ala máa lọ subscribe fún Gbàgede Àṣà yẹn ni, Yèyé Gbàgede Àṣà yẹn. Mo rò pé gbogbo ala máa lọ subscribe channel. Pọ̀pọ̀lọpọ̀ ráyè, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ríro bàbá Gbàgede mọ̀ ètò sọ ìtìtẹ́ wa lọ́rùn ẹ̀ má jà ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ inú channel yẹn láti máa kọ́, láti máa tají àwọn morals tó wà nínú Yorùbá, àwọn ẹ̀kọ́ tí Yorùbá fẹ́ kọ́ wa. Láyé àtijọ́, nígbà tá a wà school, wọ́n máa ń kọ́ wa, wọ́n ń pè ní family living. Wọ́n ò kọ́ mọ́ o, sí iléèwé mọ́ o, wọ́n ti yọ́ dànù. Ọmọ mélòó ló jẹ́ kó ló ṣe family living mọ́? Àtúníwèé fún lọ́tọ̀ ni. Respect wà láyé gbà yẹn torí pé family living yẹn wọ́n ti kọ́ wa láti iléèwé. Mo bá lágbàlagbà, ó mọ̀ rí o, ó mọ̀ rí o, ẹ káàárọ̀ sà, ẹ ra sà, á tún ṣàdúrà fún ẹ. Ńgbọ̀n yọ family living kú òǹbẹ̀, wọ́n máa dúró ni. Bí ó bá tiẹ̀ kí ẹ rárá, o kú oríire. Lè lóhun ọmọ ẹ̀rí kó kọjá lẹ́gbẹ̀ẹ́ ọmọdé, á kọjá lára àgbàlagbà. Àwọn àṣà Yorùbá yìí la máa kọ́ nínú Yèyé Gbàgede Àṣà. Ẹ jẹ́ ká máa lọ síbẹ̀, ká lọ máa wo channel yẹn. Lágbára Ọlọ́run, àwa náà rí i pé ìdùnnú ló wà bẹ́ẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá wa wò òyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa o, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa o. Èyí tó ṣẹlẹ̀ yìí ò ṣeé gbọ́. Èmi ò mọ ibi tó rí Yọmí ti rí wọn o. Ọ̀dọ̀ ẹ̀ ni mo ti lọ gbé fídíò yẹn wá torí pé n tó ṣẹlẹ̀ yẹn bà mí lẹ́rù gbà tí mo rí wò. Mo rò pé gbogbo ayé ló gbọ́dọ̀ gbọ́ eléyìí, gbogbo ayé lèmi náà gbọ́dọ̀ fi hàn látọ̀dọ̀ tèmi ń bí. Ṣó ṣe é gbọ́, ṣó ṣe é rí?
Fídíò tá a kọ́ play lákọ̀ọ́kọ́, ṣó ṣe é gbọ́, ṣó ṣe é rí? Káwọn èèyàn máa lo part òkú, kí wọ́n máa lò torí pọ́n fẹ́ jẹ́yàn, torí pọ́n kọ́ máa lò torí pọ́n fẹ́ lówó, torí kọ́ pé wọ́n fẹ́ àwọn náà fẹ́ belong. Eléyìí ò ṣe gbọ́ o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò, gbogbo iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò, bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede ìmọ̀, òun náà ní orúkọ tèmi. Lágbára Ọlọ́run Ọba, lọ́la lọ́la òde yìí, lágbára Ọlọ́run, ara rú ń tá a wò tó ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ yìí la ṣe gbé ètò kan kalẹ̀ tá à ń pè ní Kílé Aláyọ̀ Má Di Kíkan. A máa sọ nípa ọ̀rọ̀ ẹbí nínú ẹ̀, ọkọ àtìyàwó, ìyàwó àtọkọ, àwọn ọmọ nínú ilé, báwo láti ṣètọ́jú wọn sí, báwo ni ìgbéyàwó tí ó ṣe di ọlọ́jọ́ pípẹ́ bíi tàwọn tàtijọ́, kí làwọn tàtijọ́ ń ṣe táwa tìsín yóò ṣe tíyàwó wọn fi ń pẹ́ látijọ́, tígbéyàwó kì í fi pẹ́ sìn. Gbéyàwó oṣù kan, ó ti dàrú. Gbéyàwó ọ̀sẹ̀ kan, wọ́n á dẹ̀ ná millions of naira ṣègbéyàwó ọ̀hún kẹ́ ẹ tó mọ tó ṣẹlẹ̀ pápápá. Àbí tí ò tiẹ̀ túká, tó jẹ́ pọ́kọ́ ákìyàwó ẹ̀ mọ́lẹ̀, aṣọ di punching bag. Agbára tó ní tí ò ló ń tà, tó jẹ́nu ilé ni ó ti máa lò. Bó ṣe ń lùyàwó ni ó máa lu àwọn ọmọ. Ìmíì ti sọ ìyàwó ẹ̀ dàbí irun nínú ilé. Gbogbo nǹkan yìí la máa sọ̀rọ̀ lé lórí lágbára Ọlọ́run. Láti ọ̀la lọ, ẹ máa wo ètò ta tó ṣẹ̀ṣẹ̀ fi kún tá à ń pè ní ètò Kílé Aláyọ̀ Má Di Kíkan. Bákan náà ni pé ní oṣù tó ń bọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, oṣù June, ẹ máa wo ètò kan tí à ń pè ní àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ yìí, láti máa pe àwọn tí wọ́n ti jẹ́ igba tí ojúmọ̀ káàkiri àwùjọ wa láti ara iṣẹ́ tí wọ́n ń ṣe. Ó lè jẹ́ olórí orí ìtàgé, ó lè jẹ́ olórin, ó lè jẹ́ onílù, ó lè jẹ́ ẹni tó ń ṣe eré ìdárayá tá a mọ̀ sí sport, ó lè jẹ́ àwọn tí wọ́n ń ṣe tó jẹ́ cinematographer, àbáwọn bẹ́ẹ̀ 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 lọ. Kódà agbẹjọ́rò, adájọ́, àwọn tó jẹ́ novelist tí wọ́n ṣe novel bí irú bàbá Wọlé Ṣóyínká àtàwọn ẹni ńláńlá ńlá bẹ́ẹ̀ tó jọmọ Yorùbá tí wọ́n ti làmìlaka nídìí iṣẹ́ tí wọ́n ṣe, tí wọ́n yàn láàyò, táyé tí gbogbo ayé tí ó jẹ́ abá dárúkọ wọn pẹ́ ẹ ti dá wọn mọ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀ la máa pè lálejò lórí àwọn gbajúmọ̀ láwùjọ látòṣù tó ń bọ̀. Ẹ máa rí wò. Àmọ́ o, ètò tó ń sọ nípa ìdílé aláyọ̀ tá à ń pè ní Kílé Aláyọ̀, Kílé Aláyọ̀ Má Di Kíkan, láti ọ̀la lọ, pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́ẹ̀ máa wò. Èmi bàbá gbàgede ìmọ̀ àti ìyá gbàgede àṣà láàmà wá mẹ́tò gbàgede wá fún yín, Kílé Aláyọ̀ Má Di Kíkan, ní agbára Ọlọ́run. Láti ọ̀la lọ, bàbá gbàgede ìmọ̀ àti ìyá gbàgede àṣà, ẹ máa pàdé wa. Ẹ oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀ǹtẹ̀ bá wa gbogbo iná àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrò, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Agbéṣetán lẹ́nìí ó rèlú àró, àlùkò ṣetán rèlú òsùn, lékèlékè mi ṣetán rèlú òkẹfọ̀n. Ẹ jẹ́ á tún pàdé lọ́la ní agbára Ọlọ́run Ọba. Títí dọ̀là náà, láyọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé. Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.